Aláròye máa wí o.
Ọwọ́ tẹ oníṣòwò mọ́tò yìí, egbòogi olóró ló fẹ́ẹ́ gbé lọ sí China. Àfúrásì ọ̀daràn kan, Nwabueze Nicholas Izueke, ẹni ọdún 62, ní àjọ tó ń gbógun ti gbígbé àti lílo egbòogi olóró lórílẹ̀‐èdè yìí, National Drug Law Enforcement Agency, NDLEA, ẹ̀ka ti ìpínlẹ̀ Kánò, fọwọ́ òfin mú ní pápákọ̀ òfurufú Mallam Aminu Kano International Airport tó wà nílùú Kánò lásìkò tó fẹ́ẹ́ gbé egbòogi olóró lọ sórílẹ̀‐èdè China fáwọn oníbàárà rẹ̀ tí wọ́n ń dúró dè é lókè òkun. Aláròye gbọ́ wípé ọjọ́ 31 oṣù kínní ọdún yìí ni àwọn òṣìṣẹ́ àjọ náà fura sí Nwabueze tó jẹ́ oníṣòwò ẹ̀yà ara mọ́tò tó fẹ́ẹ́ wọ bàálùú lọ sórílẹ̀‐èdè China ni wọ́n bá pè é sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n yẹ àwọn ẹrù rẹ̀ wò, wọ́n sì bá oògùn olóró lọ́wọ́ rẹ̀. Wọ́n fọwọ́ òfin mú un jù sáhàámọ́ wọn lójú ẹsẹ̀. Ọ̀dọ̀ wọn ló wà tó ti jẹ́wọ́ pé lóòótọ́ lòún fẹ́ẹ́ gbé egbòogi olóró kan lọ sí orílẹ̀‐èdè China fáwọn oníbàárà òun. Alūkkóró àjọ náà, Fẹ́mi Babáfẹ́mi, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àìkú Sannde, ọjọ́ kẹjọ oṣù kejì ọdún yìí, pé lóòótọ́ ni àfúrásì ọ̀daràn náà ti wà nínú àhámọ́ àwọn níbi tó ti ń ràn wọ́n lọ́wọ́ nínú ìwádìí wọn lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ó ní ọkọ̀ bàálùú ti Addis Ababa ló fẹ́ẹ́ bá lọ sórílẹ̀‐èdè China kọ́wọ́ tó tẹ̀ ẹ́ ní pápákọ̀ òfurufú kan tó wà nílùú Kánò. Alūkkóró ní àwọn ń ṣèwádìí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ́wọ́, táwọn sì máa fojú ẹni tọ́wọ́ tẹ̀ náà balẹ̀-ẹjọ́. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.